Otasansan rédíò and TV.
A mọ̀ tó kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tá a tún mú wá, tá a tún ní ká fi tóra wa létí lórí ìkànnì yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bí nǹkan bá ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé, òun náà la mọ́ mú wá fún yín lédè Yorùbá pọ́nbélé, èdè tiwantiwa. Eléyìí tá a tún mú wá, bí nǹkan ṣe ń lọ níbi tí nǹkan dé dúró lórílẹ̀‐èdè Niger Republic, òun náà ni àmúwá fún yín. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ohun tá a gbọ́ kíròyìn ṣe gbé, òun ni wípé àwọn ikọ̀ ọmọ ogun adìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Niger tí wọ́n gbàjọba lọ́wọ́ ààrẹ alágbádá Muhammadu Bazoum, wọ́n ti kéde olóòtú ìjọba tuntun lórílẹ̀‐èdè náà. Gẹ́gẹ́ bó ṣe jáde, a gbọ́ wípé àwọn ọmọ ikọ̀ ológun adìtẹ̀gbàjọba náà, wọ́n ti yan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná àti ètò ìnáwó lórílẹ̀‐èdè Niger Republic láàrin ọdún 2001 sí ọdún 2010, ìyẹn Lamine Zeine. Wọ́n yan Lamine Zeine gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ olóòtú ìjọba tuntun, ìyẹn Prime Minister fún orílẹ̀‐èdè Niger. Àti ẹ̀ gbọ́ wípé ilẹ̀ Europe ni Lamine Zeine wà lásìkò tí ìdìtẹ̀gbàjọba tó wáyé ní ọjọ́ 27 oṣù keje ọdún tá a wà yìí, tó túmọ̀ sí pé àtòrílẹ̀‐èdè àtilẹ̀ Europe ó ní wọ́n ti lọ pe Lamine Zeine láti wá jẹ́ bí olóòtú ìjọba tuntun lórílẹ̀‐èdè Niger Republic.